Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ ń rò pé tí olóyè Sunday Igboho ń ṣe, ẹ wo àṣírí bí wọ́n ṣe lé olóyè Sunday Igboho kúrò nínú OPC, tó fi di pé olóyè Sunday Igboho wọ́n wá ń tákù àwọn OPC báyìí. Fídíò yẹn lélẹ́yìí, máa ṣe kí ni, máa play fídíò yẹn fún yín, ṣùgbọ́n kí tó play fídíò yẹn, ẹ gbọ́ kọ́kọ́ gbọ́ nǹkan tẹ́ ẹnìyí sọ náà.
Wọ́n lé Sunday Igboho kó nínú OPC ló ṣe ń attack OPC.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tẹ́ ẹnìyí sọ? Ẹ jọ̀ọ́, tó ọlọ́gbẹ́ tẹ́ ẹ bá mi wo fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó lọ kan olóyè Sunday Igboho, kó lọ kan Ìbà Gani Adams, kó lọ kan àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams àti àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho àti gbogbo ọmọ Yorùbá tó yin wọ́n bá pé. Ẹ jọ̀ọ́ tó ọlọ́ọ̀, bá mi share fídíò yẹn ní rogun bànújẹ́. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ìkọ́kọ́ máa ń ṣe wá tó jẹ́ pé nígbà míì wájú ọ̀rọ̀ la máa ń gbọ́, àkí máa ń gbọ́ ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ̀ní wulẹ̀ wo fídíò yìí tọ́, ẹ jẹ́ má wulẹ̀ wo fídíò yìí, ẹ ṣúrò kọjá lórí ẹ̀. Àsìkò téèyàn gbọ́dọ̀ wo fídíò, kéèyàn gbọ́dọ̀ wo dópin lélẹ́yìí. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ṣé ẹ rí ọ̀rọ̀ tá a sọ láti ẹjọ́ yìí pé àwọn OPC wọ́n wo olóyè Sunday Igboho, wọ́n takò olóyè Sunday Igboho? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, oníkálukú abiti ẹ̀ lásọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò ń sọ̀rọ̀ pé bóyá kẹ́nìkan àǹsáìdì ẹnìkan lélẹ́yìí mọ́, ẹnìkan fẹ́ gbà wálẹ̀ lélẹ́yìí, ẹnìkan lórí kò ń ṣe time yẹn lélẹ́yìí. Ẹ jẹ́ share fídíò torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi share fídíò yìí, lágbára Ọlọ́run, ẹnìkan yín gbọ́ ọmọ sí ojú tẹ́ fi wò ní ojú yẹn ò ní fọlọ́lá dání wáyé. Ẹ bá mi share fídíò torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ kì í ṣọmọ àlè Yorùbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi farabalẹ̀. Wọ́n ní pé ojú làgbà máa ń yá ẹnu, làgbà máa ojú làgbà máa ń yá, àgbà òkè máa ń yá ẹnu. Ẹ bá mi share fídíò yìí. Olóyè Sunday Igboho, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ṣé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí, a ò tí ì gbọ́ rí, a ò tí ì gbọ́ rí. Ṣùgbọ́n àwa dúró pé à ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dàrú, kò gbọ́dọ̀ bàjẹ́. Ṣùgbọ́n ibi táwa bọ́rọ̀ ìdé sí, ó ní àwọn kọ̀ọ̀kan tí àwa gbọ́dọ̀ ṣe kí ni ta gbọ́dọ̀ sọ síta, torí tí a bá ní a gbọ́dọ̀ wí. Olóyè Sunday Igboho, wọ́n fi ẹ̀sùn yìí kàn yín lóòótọ́. Bóyá ẹ ṣe OPC rí àbí ẹ ṣe OPC rí, èmi ò mọ̀. Ṣùgbọ́n bóyá wá ṣeré àbí ẹ ṣe rí, kò ń ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mò ń lọ ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní pé wọ́n lé yín kúrò nínú ẹgbẹ́ OPC ni. Ṣùgbọ́n látọ̀yẹjọ́ yìí, gbogbo ẹni tẹ́ bá jọ onílàákàyè, tẹ́jọ́ lọ́gbọ́n, wáyì tó jẹ́ pé látọ̀yẹjọ́ yìí ẹ̀yin ò sọ pé ẹ ti ṣe OPC rí? Wáyì látọ̀yẹjọ́ yìí, wáyì tí àwọn èèyàn yìí wọn ò jáde kí wọ́n dáhùn kọ́ ní pé ẹ ti ṣe OPC rí, wọ́n lé yín kúrò ńbẹ̀ ni? Ṣé irú àsìkò yìí ló wá yẹ kí àwọn èèyàn yìí jáde pé ẹ ti ṣe OPC rí, wọ́n lé yín kúrò ní OPC ni? Ṣé time yìí lẹ́yìn nílò àti wá sọ fún wa? Torí ìgbà tá a máa mọ olóyè Sunday Igboho, àmọ́ gẹ́gẹ́ bí OPC, tá a bá sọ a máa kú, tá a bá sọ ọ̀run là ń lọ. Nígbà tẹ́ máa gbọ́ nípa olóyè Sunday Igboho, ta ló gbọ́ pé olóyè Sunday Igboho OPC ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Kò sẹ́ni tó gbọ́ story yìí o. Ṣùgbọ́n tó bá dáàbò ọ̀rọ̀ tó bá jọun la fi máa ń wéhun. Látòyẹjọ́ ìyá àgbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wáyì tó jẹ́ pé ní àsìkò yìí tí olóyè Sunday Igboho tó bá dìde pé àwọn fẹ́ ja ìjàngbara fún ilẹ̀ Yorùbá àti fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣé time yìí ọ̀rọ̀ tó kàn fún wa láti treat nìyẹn, àbí ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ lẹ́bi ẹ̀ tó ṣe bí òwe ẹ̀yìn àgbà? Gbogbo ẹ̀yin àgbà tẹ́ bá ní wo fídíò yìí, ọmọ yóò ní dòkú, wọn ò ní jí yín gbé. Ṣé nílẹ̀ Yorùbá yìí, ìgbà mi àmọ́ wò nǹkan látọ̀ kan, máa tún padà wá play fídíò kan tí àwọn OPC kan ti dúró tí wọ́n ti ń sọ nípa bàbá Gani Adams.
Táàrẹ bá ti kí ìfàwọ́ lọ́dà. Sàká ààrẹ kí gbogbo ìsàká kò kú ọkọ mọ́ ó lè ń gbọ́.
Ṣùgbọ́n nígbà míì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a kì í mọ àwọn nǹkan kan pé gbogbo nǹkan ló létò tiẹ̀. Àwọn èèyàn kan wọ́n ń borí bàbá Gani Adams, wọ́n ní pé wọn ò dìde, wọn ò dá sí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ táwọn èèyàn yìí sọ nípa fídíò yẹn, gbọ́ fídíò yẹn dáadáa, wọ́n dá àwọn ní pé Ìbà Gani Adams ní ò sí ẹgbẹ́ OPC sílẹ̀. Ṣé nǹkan míì wà ń bẹ̀? Kí ló ta kókó nídìí ẹ̀? Ẹ máa gbọ́ nínú fídíò yìí. Ẹ jọ tó lẹ́ bá mi ṣí ẹ fídíò torí tọ́lọ́run. Ìbà Gani Adams, àwọn èèyàn tó ń bu yín, àìrídẹ́lẹ̀ ló jẹ́ kó máa bu yín. Àwọn tó ń bu olóyè Sunday Igboho, àìrídẹ́lẹ̀ ni, àìrídẹ́lẹ̀ ni. Ẹ má gbàgbé pé tí olóyè Sunday Igboho tó bá ní pé àwọn fẹ́ jà fún ilẹ̀ Yorùbá, kán má máa pa ọmọ Yorùbá nípakúpa, kò sí tó burú níbẹ̀ o. Gbogbo ẹni tẹ́ bá ní làákàyè, kò sí tó burú níbẹ̀. Tí Ìbà Gani Adams tó bá jáde lónìí, tó bá ní gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC, ẹ jáde kẹ́ ẹ lọ máa jà fúnlẹ̀ Yorùbá, kò sí tó burú níbẹ̀ o. Ṣùgbọ́n gbogbo kan ló máa ń létò tiẹ̀. Àwọn òde ní káfárí apá kan kájá pákọ sí wọn ò kọ́ mi níbi tẹ́mi ti wá bẹ́ẹ̀. A ò kí máa ń bẹ́ ọ̀rọ̀ lórí, a máa ń gbọ́rọ̀ désàlẹ̀ ni, agbọ́tẹnuwájú, agbọ́tòsì ká tó dá ẹjọ́. Ẹ bá mi ṣí ẹ fídíò yìí. Àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n pariwo pé ẹ baba Gani Adams wọn ò ṣí àwọn sílẹ̀. Kò ń ṣẹjọ́ baba Gani Adams. Ẹ gbọ́ nínú fídíò yìí. Ẹ máa wá parí gbogbo ẹ̀, ẹ máa tarí ẹ̀ padà sí baba Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Federal Government of Nigeria la máa tarí ẹ̀ sí. Kèrègbà tí baba President Bọ́lá Ahmed Tinubu tó bá ti lè dáhùn, tó ní pé àwọn fún baba Gani Adams ní agbára láti lọ máa ní àwọn Fúlàní, àwọn darandaran kúrò níbi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ní ọmọ Yorùbá lára, tí wọ́n ti ní orílẹ̀-èdè Nàìjíríà lára, ó dá mi lójú pé Ìbà Gani Adams náà tẹ̀síwájú. Wọ́n á pàṣẹ fáwọn tó ń jẹ́ tiwọn, kọkùnrin rédíò, kóbìnrin rédíò, kẹ́nìkan ṣàti pánà àwọn méjì, òun ló ṣe kókó. Ṣùgbọ́n mi ò mọ̀ tó máa ń ṣe àwa Yorùbá. Nígbà tí nǹkan bá ti fẹ́ lójú, àwọn èèyàn bá kàn dé dìde torí àtijẹ títí wọn, torí ìmọ̀ dàrú, torí àtijẹ tí wọn, torí ìmọ̀ dàrú. Ṣùgbọ́n mo gbàdúrà pé gbogbo àwọn tó wà behind tílẹ̀ Yorùbá fi lọ sọ́wọ́ ẹ̀yìn, tí wọ́n bá lo 20 ọdún tó ń lo ẹgbẹgbẹ̀rún ọdún láyé, ẹran ògùn náà máa padà jẹ́. Ẹ bá mi ṣàmì àdúrà tí mo gbà yìí.
Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ kọ́rọ̀ jọ kí ilẹ̀ àwọn tí ẹ̀jẹ̀ àwọn èèyàn kó lè máa di orísun ìbànújẹ́, ó lè kó máa jẹ́ orísun ayọ̀ fún wọn, kó máa jẹ́ kó kí ìbànújẹ́ àwọn èèyàn kó máa jẹ́ orísun ayọ̀ fáwọn, Ọlọ́run bá fi ìbànújẹ́ sínú ilé wọn. Ẹ bá wa share fídíò torí Ọlọ́run. Gbogbo ẹ̀ tẹ́ ìgbólé Sunday Igboho, tẹ́ ìgbó Ìbà Gani Adams, kò ń ṣàsìkò tá a máa bolé Sunday Igboho, tá a máa bí Ìbà Gani Adams lélẹ́yìí. Ẹ fi olóyè Sunday Igboho, ẹ fi wọ́n sílẹ̀. Ìbà Gani Adams, ẹ fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n torí Ọlọ́run, gbogbo ẹ̀ tẹ́ bá mi share fídíò yìí, ẹ wá bá mi share fídíò kó lọ kan bàbá Bọ́lá Ahmed Tinubu, kó lọ kàn wọ́n lára. Torí àwọn èèyàn wà tó jẹ́ pé tó bá ti wà pẹ̀lú olórí, kàkí wọ́n sọ òótọ́ fún lórí, torí tó fẹ́ jẹ wọn ò ní sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀wà tó lẹ́gbọ́n bàbá Bọ́lá Ahmed Tinubu, tó pé ọ̀tá bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n. Ṣùgbọ́n ogun àwọn tó jẹ́ ọ̀tá bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá wọn ṣèjọba, lágbára Ọlọ́run náà bá fún wọn ní ṣókì. Gbogbo ẹ̀jẹ̀ àwọn mẹ̀kúnnù tó ń ta sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run á jẹ́ kó dìde kó dojú ìjà kọ wọn. Ẹ bá mi share fídíò torí Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ yìí, ṣé àsìkò tó yẹ kí ilẹ̀ Yorùbá máa jà lélẹ́yìí, àbí ká ṣe kíni, ká ṣe ra wa lọ́kan, ká gbógun ti àwọn afẹ̀míṣòfò tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jagun, tó ń bá ilẹ̀ Yorùbá jagun? Ṣásìkò yẹn la wà yìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share fídíò.
Ìjáde láàrin wa. Wọ́n lé Sunday Igboho kó nínú OPC ló ṣe ń attack OPC. Ọmọ Oòduà ni mí, ọmọ Oòduà ni mí, ọmọ ibi Oòduà ni mí. Orúkọ mi ní Síkírù Adébáyọ̀, tí mo jẹ́ kan nínú àwọn ọmọ ẹgbẹ́ OPC Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday Igboho, àmọ́ sórí ẹ̀ dáadáa. Wà á rí pé ńgbà tí ó dé sí Ìbàdàn 2002 yẹn, Wema lájọ wa. Ìgbà tí ìjà dé láàrin wa àti àwọn ọ̀sùlárí ní Wema, ó lọ sápò ní Wema Bank, ó fi sá lọ sí sọ́mìlì ọjà. Sọ́mìlì ọjà yẹn lọ wà níwọ náà fi join OPC nígbà yẹn ní ìyànà Hope. Ìwọ àtàwọn ọ̀gá wa kan lẹ́jọ́ wà ní ìyànà Hope ńgbà yẹn tí ìwọ náà ń ṣe OPC. Ìgbà tó pò ń bẹ́ẹ̀, ó padà kó OPC jọ ní sọ́mìlì ọjà yẹn, orí bíjì sọ́mìlì yìí ní wọ́n pẹ́pẹ́ yẹ. Ara àwọn boys Sunday Igboho ní wọ́n máa lọ gba báàgì, gbowó lọ́wọ́ àwọn èèyàn lórí bíjì yẹn láti nǹkan bí aago bíi 6 bọ̀ 7 lọ, táwọn èèyàn ò ní lè rìn ní gbogbo sọ́mìlì ọjà mọ́ ń pẹ́pẹ́ yẹ. Àwọn èèyàn ò ní lè rìn mọ́ tó bá ti di nǹkan bíi 7 lálẹ́. Ara àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho ni wọ́n máa lọ wùwà burúkú gbà yẹn. Nítorí ẹ̀ ní wọ́n ṣe ban ẹ̀ nínú OPC tó fi pọ̀ ní OPC. Ìdí nìyẹn tó fi ń ṣe gbogbo nǹkan tó lòdì sí OPC, tó fi ń rí Ààrẹ Ọ̀nà Kakanfò, tí fi ń rí wọn fín. Ààrẹ ọ̀dẹ, ààrẹ sẹ́gbẹ́ ní gbogbo ọ̀nà. Ogun tí ààrẹ ti fèsì láìmọye ìgbà, tó o bá fèsì dákan bẹ̀, ẹ̀mí rẹ̀ ó ti bọ́, because tá a bá wà àwọn ọmọ tó kó lọ sí Ògbómọ̀ṣọ́ ní ìsìn báyìí, mélòó ló kó lọ tí gbogbo wọn ni wọ́n délé pé ẹni wọ́n tí wọ́n fi ìbọn kán lẹ́sẹ̀, tí wọ́n fi ìbọn kán lápá, ọkàn fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lọ fi wéwu. Lọ béèrè gbogbo iṣẹ́ tí àwọn OPC, Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo àwọn ọmọ ogun wọn tí wọ́n ṣe iṣẹ́, lọ béèrè pé wo ló ti fara parí iṣẹ́ tí wọ́n ń pariwo yìí, tó ń ranjú, tó ń pariwo, tó ń fẹnu jáwáyà, tó fi wú géètì yìí. Àwa tá èmi tí mò ń sọ̀rọ̀ àti sí láì mọye ìgbà táàdẹ̀ ti torí ẹ̀ pariwo, táàdì torí ẹ̀ pariwo, kí wọ́n á lóde. Tó bá fẹ́ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́, ìwọ̀n ò ní kọ́ mọ́ lọ sí, ṣùgbọ́n kó o ti torí pé o fẹ́ ló kọ́ fẹ́ gba star, kọ́ mọ́ rí Ààrẹ Ọ̀nà Kakanfò fún àbùkù ní fún ẹ o.